Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹni ìtàn Ọ̀nìrìṣà. Ẹni ìtàn Ọ̀nìrìṣà. Igbákejì Àdìmúlà o. Ẹni ìtàn Adéyẹyè Ògúnwùsì wá. Ọ̀nìrìṣà. Àbíyọ̀ níbẹ̀rún bẹ̀fà o. Ẹni ìtàn. Àbíyọ̀ níbẹ̀gẹ́ bẹ̀jọ. Kábíyèsí Ògúnwùsì o. Olórí ládìládì mọ̀ní. Ọ̀jájá kejì Ògúnwùsì wá. Ọ̀nìrìṣà. Òtítì àrìnkìlẹ̀ omi títì yé. Ògúnwùsì. Ó kọ́lé òtútù ó kọ́tọ̀ rìn. Àyíkétí ogun ètìrì ogun. Ọ̀nìrìṣà. Kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o. Kábíyèsí aláyélúwà.
Kábíyèsí o.
Ọ̀nìrìṣà.
Ọba ńlá tó jọba lọ.
Igbákejì Àdìmúlà.
Atọ́ba tẹ́lẹ̀ kó tó
Ọba Adéyẹyè Babátúndé Ẹniìtàn Ògúnwùsì.
Ọba tí ń gbàdọ̀ balẹ̀ ọba.
Ọ̀jájá kejì.
Kábíyèsí o.
Ọba ńlá, ọba tí gbàdọ̀bálẹ̀ ọba.
Kílẹ̀ òró kẹ́kẹ́.
Arìnkílẹ̀ omi tètè.
Kílẹ̀ òró kẹ́kẹ́.
Ọ̀lẹ́wà lówó.
Bàbá ń sọ.
Kádé ó pẹ́ lórí o, kábíyèsí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀.
Àṣẹ wá.
Ẹ̀sìn ọba jẹko pẹ́.
Àṣẹ Èdùà.
Àwọn olórí àṣìṣe ìgbé pẹ́. Ìrùkẹ̀rẹ̀ ọ̀jẹ̀ jẹjẹ yọ jẹ dọ́kínní.
Àṣẹ Èdùà.
Kẹ́ ẹ pẹ́ bí ewé àpẹ́, kábíyèsí, kẹ́ ẹ tọ́ bí ewé atọ́.
Ẹ ṣàṣẹ bàbá.
Kẹ́ ẹ gbó bí olúgbóngbó ti gbó. Kẹ́ ẹ gbó bí olúgbòǹgbò ti gbò.
Kẹ́ ẹ bá gbó.
Kẹ́ ẹ gbó bí àwọn àgbà kan àgbà kan tí wọ́n gbó títí tí fọmọ wú sóńdè sọ́rùn.
Nísàlú ayé ọ̀run.
Ọmọ owó ọ̀hún wá jẹ títí ọjẹ dọ́kínní.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀tún Ilé Ifẹ̀ arójú lásìkò tẹ́ ẹ jọba.
Tóbìnrin bá ti tẹríba fọ́kọ ẹ ìwà aṣọ kọkàn tó kan ló kàn déédéé fẹ́ àgbà gbogbo àgbáyé ló fẹ́. Bàbá òde ṣe níyàwó kan o, kò gbọ́ báyìí o. Ẹ̀mí ọgbọ́n àtòyè tó máa lò tọ́lọ̀ fún Solomoni lọ́jọ́ kìíní, Ọlọ́run á fún ẹ. Ọlọ́run á pè wọ́n rọrùn fún ẹ nínú ilé lágbára àwọn tó nílé ayé, lágbára òjò, lágbára ọ̀rọ̀ lágbára olórogbo. Wọ́n ní kàkà táyé olúfẹ́ ó bàjẹ́, olórogbo ló táyé ṣe ayé rẹ̀ á táyé rẹ̀ ṣe. Ìyá ọ̀dọ́ rẹ̀ wá bí ìwọ náà bọ́ sí bí ìyálé tó bọ́ sí bí ìyá yèrè ìyá àgbàre ìwọ ní ìyá àbíkànṣẹ́ súnmọ́ bẹ́ẹ̀. Ìyá gbọ́, ìyá ìbò fẹ́fẹ́ lé lọ́wọ́ báyìí, ìyá bàbá àgbàre. Ṣùgbọ́n arábìnrin wọ́n ní ẹ̀mọ́ ọmọ pẹ́, ẹ̀mọ́ ọmọ pẹ́,
ẹ̀mọ́ ọmọ pẹ́. Ìyá ọba sọ, ìyá ọba sọ lọ́mọ bí wù ẹ̀ mọ́mọ́ pé fún wa o.
Ẹ̀mọ́ ọmọ pé rè ó.
Àṣẹ o. Àṣẹ.
Wọn náà gbọ́ fọwọ́ lé.
Àṣẹ.
Wá gbé omi yẹn yà, wá dà sí lẹ́sẹ̀, kó ṣàdúrà fún, kó sọ̀rọ̀ sókè, kó ṣàdúrà. Wọn náà máa ṣàdúrà, wọn ti lọ. Ìyá.
Nínú omi orí tó bẹ́ẹ̀ débì kò ní fẹ́ sílẹ̀.
Àṣẹ.
Ẹ máa ṣàmì.
Àṣẹ.
Orí ẹ̀ ò ní fi ẹ́ sílẹ̀ o.
Àṣẹ. Àṣẹ.
Wàá bọ́kùnrin àbíró.
Àṣẹ.
Wàá bóbìnrin àbíró. Ọkàn ẹ̀ á balẹ̀. Wàá rí bá ti ṣe.
Àṣẹ.
Wàá rọ́nà gbégbà.
Àṣẹ.
O ò ní rí kú òjijì.
Àṣẹ.
O ò ní sọmọ nù.
Àṣẹ.
O ò ní fìyà ṣe.
Àṣẹ.
O ò ní fara ẹ ṣe.
Àṣẹ.
O ò ní fẹ́ bí ìwà kankan ṣe.
Àṣẹ.
Ibi ìyàrá ẹ lọ́rùn.
Àṣẹ.
Ibi ìyàrá ẹ lọ́rùn.
Àṣẹ.
Bó bá ti ń sọ àmàdún.
Àṣẹ.
Tó bá ti ń dì, Jésù á máa bẹ̀. Tó bá ti ń dì tó ń tú, Ọlọ́run á máa bẹ̀. Ọlọ́run á dúró tì ẹ́ o.
Ọ̀tá ilé, ọ̀tá òde, wọn ní jẹ́ tiẹ̀.
Ọ̀yá, ọ̀yá, ọ̀rẹ́ ṣàdúrà. Ọ̀yá, ọ̀yá, gbàgbàgbà kó ṣàdúrà. Kèrègbè tó bá ti fọ́ dẹ̀ ilé odò, bẹ́ẹ̀ dẹ̀ ilé yẹn lé.
Ò ní kábàámọ̀ nù lé.
Ọlọ́run àṣẹ yín lọ rárá. Ó ìyá. Ilé kan méje tó wílé ló ti rí bẹ́ẹ̀ fọ́.
Àṣẹ.
Agbára Elédùmarè. Orí rẹ̀ ní gbàbọ̀dé burúkú.
Ẹgbà àyà ìgbọmọrí ẹ̀.
Lọ́wọ́ padà ní ìwá wá. Ó ti ṣe kọ́ bá ṣe jẹ́ lẹ́yìn bá gbé ifá mú wa.
Ẹ ọmọ ẹsẹ̀ yẹn dà, ẹgbà ẹgbà ẹgbẹ ẹwò àwọn ọmọ ẹsẹ̀ yẹn náà ní kán gbà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.